Daddy Tinubu, Daddy Tinubu, Daddy Tinubu, wọ́n ní ọmọ Ọ̀ṣun State ní, wọ́n ní ọmọ olódò dẹni, wọ́n sọ pé ọmọ Yorùbá ní. Daddy Tinubu, kì í ṣe pé à ń bẹ̀rù yín láti sọ̀rọ̀, kò dẹ̀ ń ṣe pé à ń bẹ̀rù yín láti bọ́ síta bọ̀, kó má dàbí ìgbà tó bá pé adìyẹ ń jẹ fún ara wọn ló yẹ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní time yìí. A fẹ́ràn Nàìjíríà o, a sì fẹ́ Nàìjíríà mọ́, torí ẹ̀yin a rí pé ẹ̀yin tẹ́ ń rule Nàìjíríà, tẹ́ ń darí Nàìjíríà, ẹ̀ nífẹ̀ẹ́ Nàìjíríà wọn, torí ibi téèyàn bá nífẹ̀ẹ́, èèyàn máa ń túṣe ni. Tẹ́ bá sọ pé ẹ̀ ń túṣe lójú ara yín, ẹ̀ túṣe o. Àwọn aráàlú mọ̀ pé ẹ̀ túṣe o. Nǹkan téèyàn bá fẹ́ràn ló ń túṣe o. Fún àǹfààní nǹkan tẹ́ ń rí ń bẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ yín ò ṣe fẹ́ fipò yẹn lẹ̀. Daddy Tinubu, wọn kì í débẹ̀ lólóyè Sunday Ìgbòho. Bí àwọn ọ̀rẹ́ yẹn sọ fún yín, bàbá máa sọ fún yín. Ṣẹ́rí tí n bá ṣe program fún yín, etí yẹn á gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tó jẹ́ member yín pátápátá, Nàìjíríà mi tí n bá sọ̀rọ̀. Daddy Tinubu, a kàn fún yín lọ́wọ́ ni o, a bẹ̀rù yín o. Ilẹ̀ Yorùbá lèmi wà o. Mo lè sọ̀rọ̀ sí yín tó kí n jíwèé àdírẹ́sì mi. Tẹ́ bá fẹ́ pa mí, ẹ wá pa mí, mi fọ́ fún yín rárá. Daddy Tinubu, president àwọn kidnapper kọ́ lẹ̀ ń ṣe o. So ẹ má dẹ̀ jẹ́ kí n gbọ́, kí n yẹn bá gbọ́ pé ń support Muhammadu Buhari kidnapper tó fòdìdí 8 years ìpàrọ̀ Yorùbá. Ah, ẹ má jẹ́ kí n gbọ́ o, ẹ má jẹ́ kí n gbọ́ o. Daddy, ah, etí yẹn á gbọ́rọ̀ cha-cha-cha o. Daddy, wọn kì í débẹ̀, ẹ má débẹ̀ o. Kò sẹ́ni tó bẹ̀rù yín nínú wa o. A bẹ̀rù yín, àfọ́ fún yín rárá o. But normal normal, ẹ̀yin ń darí àwọn kan, a dẹ̀ rí pé bàbá wa lẹ jẹ́. A fẹ́ bójú yín jẹ́, àti bójú yín jẹ́ ò jẹ́ nǹkan kan. Daddy, máa bójú yín jẹ́ yamayama, máa bójú ìjọba yín jẹ́, máa sọ̀rọ̀ sí yín yamayama. Mo ṣe wà, mo rò pé màá ti kú tipẹ́ ní mi nǹkan mọ̀ọ́kan tó kù tí mo ṣe láyé gan. Kẹ́lí mọ̀ kí mi mọ̀ ń pa ẹ̀, mi fọ́ fún yín rárá. Ẹ má débẹ̀ o, ẹ má débẹ̀ o. Mo ń gbọ́ nǹkan kan bọ̀ fìrìfìrì ni. Mo dẹ̀ ti rí táwọn sister wa kan tán jẹ́ Yorùbá Nation agitators tán ti ṣe program fẹ́rẹ́fẹ́, tán rán yín létí, tán rán yín létí àwọn kankan bọ́ẹ̀ mo mi ní rán yín létí, máa gbé yín débẹ̀ ni o. Daddy, ẹ lọ́mọ tó jù mí lọ, ẹ dẹ̀ ń darí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀mọ̀wé. Mo rò pé sense yín gbé láti darí country. Ah, tó bá yẹ pé ti Nnamdi Kanu tẹ́ sísì yẹn tẹ́ fòṣèlú ṣe, ìyẹn ọmọ Ìgbò ni o, ó lè ní reason. Ah, wọn kì í débẹ̀, má dọ́dọ̀ lóye o. Ẹ má lo òṣèlú propaganda tẹ́ ń ṣe, ẹ má lò dọ́dọ̀ olóyè Sunday Adéyẹmọ. Ah, daddy, á jó yín lọ́wọ́. Ẹ má jẹ́ tàn yín, á bù yín lọ́wọ́. Daddy, Nàìjíríà lẹ ṣe president lé lórí, kì í ṣàwà o. Á jó yín lọ́wọ́ o. Mo kàn ní kí n wá yan fún yín ni pé ẹ má débẹ̀. Daddy, ẹ má dẹ̀rù pé ẹ lè débẹ̀. Wọn kì í débẹ̀. Ẹ understand? Òṣèlú Nàìjíríà tẹ̀ ń ṣe yẹn ò káyé o, yẹn ò ká wá o. Bàbá Tinubu, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ ń sọ fún yín pé ẹ má débẹ̀. Daddy, tẹ́ bá débẹ̀, ó máa jó yín lọ́wọ́. Ẹ̀yin nìkan kọ́ lẹ láyé, ẹ̀yin nìkan kọ́ lẹ nílùú o. Ẹ̀ ń darí àwọn kan ní, kí n ṣe gbogbo wa lẹ ń darí o, tó dáwà kan wà sí lábẹ́ yín rárá. Àdẹ̀rẹ́dì àti sí lábẹ́ yín. Ìlú téèyàn bá ń ṣe, èèyàn máa ń tọ́jú ẹ̀ ni o. Ìyàwó tó bá jẹ́ tẹ̀yìn lèèyàn máa ra aṣọ sí lọ́rùn. Ẹ fẹ́ràn ìlú tẹ́ ń lò yìí, kò síná, kò sómi, kò sí security. Ẹ dẹ̀ wá dé ọ̀dọ̀ àwọn kidnapper láti ìgbà tẹ́ ẹ ti wọlé, wọ́n dẹ̀ ń jiyàn pé wọ́n succeed. Daddy, tẹ́ ẹ bá dé ọ̀dọ̀ olóyè Sunday Igboho, abẹ́kọ̀ fẹ́ lọ gba abẹ kọjá, daddy, ojú yẹn á bó. Ah, gbogbo ẹnu mo fi sọ sà, ẹ má bínú sà o, Excellency sà o, but ojú yẹn á bó sà. Olóyè Sunday Igboho, tẹ́ bá mọye message tó olóyè Sunday Igboho ti gbà tán ní kí wọ́n bú yín, kán sọ̀rọ̀ sí yín, olóyè Sunday Igboho ní tòun lẹ́nìí. Ìgbà tẹ́yìn tí Muhammadu Buhari ń ṣèjọba, ẹ sọ̀rọ̀. Tinubu wá wọlé, ẹ wá ní kóun sọ̀rọ̀. Àìrọ̀, òun ò ní sọ, òun ò ní bú Tinubu láéláé, pé adìyẹ ò kí ń jẹ fún ara wọn. Daddy, ẹ máa wo statement yẹn. Gbogbo wa yìí tá à ń sọ̀rọ̀ lórí media la fi ti ara wa gbọ́ tó lóye sọ pé òun ò lè bú Tinubu láéláé. Daddy, tẹ bá wá fẹ́ sọ̀rọ̀ pé bóyá ẹ lè lo agbára kan láti bójú olóyè Sunday Ìgbòho jẹ́, daddy, èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, máa wọ yín lẹ̀, máa sọ̀rọ̀ sí yín gan, máa sọ̀rọ̀ sí yín gan, máa sọ̀rọ̀ sí yín gan. Ah, ẹ má débẹ̀ o. Ah, ẹ má débẹ̀. Ẹ ní ṣìṣe o. Ìjọba yóò ní dàrú mọ́ yín lọ́wọ́ o. Tó bá tẹ bá dẹ̀ fẹ́ kó dàrú, ó máa dàrú live and direct. Kò sí nǹkan kan, ó ti yé yín, ó máa dàrú purely. So tẹ́ ẹ bá ti fẹ́ kó dàrú, ó kù sọ́wọ́ yín. Tẹ́ bá dẹ̀ fẹ́ kó dàrú náà, ó wà lọ́wọ́ yín o. Ẹ jókòó ara yín jẹ́, ẹ máa ṣèjọba yín. Ẹ bá ṣe ń wò yín yẹn, ṣáà máa ṣe nǹkan tó wù yín. Àwa ò bájọba yín wíyà, bájọba yín jà, bọ́ ṣe rí lórí ọ̀rọ̀ Yorùbá Nation struggle, daddy, ojú yín á bó tẹ́ bá débẹ̀. Tẹ́ ẹ bá lè support wa, ra filé yẹn lẹ̀ jẹ́jẹ́.
With due respect, sir o, you are a president of Nigeria o, but president lórí àwọn kan ni, kò ṣe president lórí gbogbo wa o. Ẹ máa understand o, tí yín kò ní bàjẹ́ o, ìlú yìí kò ní dàrú mọ́ yín lójú, ẹ ní rógun riot o. Kò yé yín. Kò sẹ́ni tó ń ti Olóyè Sunday Igboho pọ̀npọ̀n mọ́. Kò sẹ́ni tó sọ pé kó Olóyè Sunday Igboho fagídí jáde láti gba ìjọba fúnlẹ̀ Yorùbá. A mọ̀ pé tó bá tásìkò àti ṣùfùrà là, gbogbo mùlá tẹ̀yìn bàbá wa ń jẹ yìí tẹ́ fi sọ̀rọ̀ yìí, àwọn ọmọ yín ń bọ̀ náà wá jẹ, àwọn náà ń bọ̀ wá dẹrú ẹ̀. Ẹ má gbàgbé pé àwọn ọmọ ẹnìkan náà ló ń jẹ ọba lánàá nígbà tí wọ́n ń ba ayé jẹ́. Wọ́n ba ayé jẹ́, ba ayé jẹ́ títí sà ó yí kan yìí, ó tún wá yí kan yìí, ó tún máa yí kan ọmọ ẹlòmíì. Ìyẹn ní kẹ́ lọ bá mi write down. Èèyàn kan lólé ayé gbó. Ẹ̀yin lè sọ pé tẹ́ bá ń ṣe tẹ́ máa fa àwọn ọmọ yín síbẹ̀. Ọ̀ rírò ní tèèyàn, ṣíṣe ń tọ́lọ́run. Àwọn ọmọ àwọn kan náà tún wà nù ayé tó yẹ pé wọ́n tún máa gbọ́njà àwọn ọmọ tiyín náà lọ. Èèyàn jùyàn lọ, ayé jayé lọ. Life is by turn by turn. Bóyá kan yín ó máa ka àwọn kan lọ́la. Tẹ́ bá dẹ̀ rò pé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa live ẹ̀ lọ ni, fine. Ẹ má ṣèjọba kidnapper lé wa lórí o. Ẹ má ṣèjọba ajínigbé lé wa lórí o. Daddy, èmi máa sọ̀rọ̀ o. Ha, máa sọ̀rọ̀ o. Èmi máa sọ̀rọ̀ o. Tẹ́ bá ti kọjá ibi tí ò yẹ kẹ́ kọjá, tẹ́ jókòó ara yín jẹ́jẹ́, èmi máa sọ̀rọ̀ o. À máa sọ̀rọ̀ o. So daddy, ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Ẹ lè welcome ọmọ yín. Ọmọ yín lolóyè o. Ẹ lè welcome ẹ̀. Wọ́n náà wọn ò ṣọ̀jẹ̀lú mọ́, pé ìtòlú làwọn fẹ́ máa ṣe. Nǹkan tó dìjà láàrin yín nìyẹn o. Wọ́n náà wọn ò ṣẹ̀jẹ̀lú, àwọn ò ṣe ọ̀jẹ̀lú mọ́. Wáyé tẹ́yìn ń lo àwọn alágbára secure ara títí yín, tẹ́ wá ní kán máa tíjọba Nàìjíríà wá ní kán máa jí àwọn èèyàn gbé, kán máa gba ransom lẹ́yìn tax tẹ́ ń gbà lórí every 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 companies, lẹ́yìn owó tẹ́ ń já, gbogbo owó ìlú tẹ́ ń jẹ. Kí lẹ tún fẹ́ tọ́lọ́run ṣe fún yín? Tẹ́ bá ń ṣèjọba ọ̀dájú, ìyẹn ò kàn mí o. Mi sọ fún yín pé bí àmì láìkì ìjọba tẹ́ ń ṣe o. Bọ̀ ṣe rí tí wọ́n bá sọ fún yín pé olódodo igi tó dáa kì í pẹ́ nígbó, kì í ṣe bí Olóyè Sunday Igboho, wọn kì í débẹ̀ o. Èmi kàn ní kí n sọ fún yín ni, ẹ lè má understand o. Bọ̀ tẹ́ bá wá rò pé mi nìkan ni mò ń sọ̀rọ̀, tó bá yá ẹ máa mọ̀ pé millions over millions èèyàn ló ń sọ̀rọ̀ tẹ́mi wọ́n dẹ̀ gbé. You are just a president for Aso Rock ni o. You are not a president for street by street. Kò yé yín. Ẹ dúró níbi tágbára yín bá ti mọ o. President Nàìjíríà, mo kàn bá yín sọ̀rọ̀ ni o. Ẹ dúró níbi tágbára yín bá ti mọ. Kẹ ẹ ṣe àwọn tí ẹ bá fẹ́ ṣòṣèlú lé lórí, ẹ ṣe fún wọn. À ní kẹ má ṣe o, but wọn kì í débẹ̀ o. Sir, ẹ understand àbí? Wọn kì í débẹ̀, wọn kì í débẹ̀ o. Mi ní sọ jù yẹn lọ. Bàbá president ọ̀rọ̀ Tinubu, kọ́lọ̀ ń jẹ́ Kẹ́mi yín gùn, ẹ ní ṣìṣe. Ìjọba kò ní yí yín lọ́wọ́ o. Àwa ò lè ready àti bójú yín jẹ́ o. Adìyẹ kì í jẹ́ fún ara wọn o. But daddy, wọn kì í débẹ̀ o. Ẹ̀yin náà ẹ má kọjá àyè yín o. Kò jù bẹ́ẹ̀ lọ, sir. His Excellency, sir, due to respect, sir, we honour you, sir. Ẹ má bínú mo yín sọ̀rọ̀, sir. Ẹni tó bá fẹ́ bínú náà, boys yín mo yín sọ̀rọ̀, omi kànáà, omi ọtọ́ mi lábìrìjì wà lẹ̀ o, kókó sí o, ìyẹn ọ̀ka yìí o. But tó bá ti ń dọ̀rọ̀ má jà sọ́lá, ah, wọn kì í débẹ̀ o. Tẹ bá dẹ̀ máa rò pé máa débẹ̀, ẹ̀já wò ná. But wọn kì í débẹ̀ o. Aláyé,